Otasansan Radio and TV.
Gbajúgbajà adẹ́rìn-pọ̀ṣónú tó tún jẹ́ ọmọ ojú ogun omi níléeṣẹ́ ogun lórílẹ̀‐èdè Nàìjíríà, Abdulgafar Abiola, tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Cute Abiola, ti ní kí àwọn olólùfẹ́ rẹ̀ máa retí àwọn ẹ̀fẹ̀ tó tún lékenkà sí i. Nígbà tí ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́ ń bá iléeṣẹ́ BBC Yorùbá sọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n tú sílẹ̀, ó jẹ́ kó di mímọ̀ pé ṣáájú ọjọ́ tí wọ́n jù ú sí àhámọ́, ó yẹ kí òun àti Cute Abiola jọ lọ fún eré kan tí gbajúgbajà òṣèré kan, Fẹ́mi Adébáyọ̀, pe àwọn méjèèjì sí, àmọ́ àwọn padà yí padà sí ọjọ́ kejì. Ó ní kì í ṣe fíìmù Fẹ́mi Adébáyọ̀ ló fa wàhálà yìí, àti pé iléeṣẹ́ ogun ojú omi gan kò tàbùkù fíìmù ẹnikẹ́ni, bí kò ṣe pé Cute Abiola tó jẹ́ òṣìṣẹ́ wọn àwọn bá lọ́rọ̀. Nígbà tó fi di alẹ́ ní màmá, ìyẹn ìyàwó Cute, pè mí pé òun ò tí ì rí Cute nílé, àwọn dẹ̀ gbọ́ pé iléeṣẹ́ ogun ojú omi ti tì í mọ́ àhámọ́. MC Always ní nǹkan kékeré làwọn kọ́kọ́ pè é gẹ́gẹ́ bí àwọn olólùfẹ́ rẹ̀ náà ṣe ń lérò, àmọ́ nígbà tí àwọn máa fi dé ibẹ̀, àwọn ọ̀gá rẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ pé àwọn ò lè rí i. Ó ṣàlàyé pé ó ń gbádùn láhàámọ́ tó ń jẹ itan adìẹ tàbí gbogbo kúgbó ayé, àmọ́ ó ṣe àfiwé pé kò sí irú oúnjẹ tí wọ́n lè fún èèyàn ní àhámọ́ tó lè dàbí kí ẹni náà rí ìtúsílẹ̀ gbà. Nígbà tí ọ̀rẹ́ rẹ̀ ń sọ fún BBC Yorùbá, ó ní nígbà tí ó ṣe díẹ̀ ni àwọn ọ̀gá kan gbà kí òun nìkan máa rí Cute Abiola sójú. Always jẹ́ kó di mímọ̀ pé kì í ṣe pé iléeṣẹ́ ológun ojú omi sọ síta pé kí wọ́n fìyà jẹ Cute Abiola o, àmọ́ kì í ṣe gbogbo ọ̀rọ̀ ni a lè sọ jáde báyìí. Bí àsìkò ọ̀rọ̀ bá tó, a ó sọ ọ́, gẹ́gẹ́ bí ọ̀rẹ́ Cute Abiola ṣe sọ. Nígbà tí iléeṣẹ́ BBC Yorùbá wá ń bi ọ̀rẹ́ Abiola léèrè pé kí gan ni ẹ̀ṣẹ̀ rẹ̀ gan, ó dáhùn wípé àwọn ẹ̀ṣẹ̀ tí wọ́n sọ fún wa pé Cute Abiola ṣẹ̀ pọ̀. Ó ní lákọ̀ọ́kọ́, Cute Abiola kò gbé fọ́tò alábàáṣiṣẹ́ rẹ̀ tó wọ aṣọ ibiṣẹ́ sórí ayélujára. Lẹ́ẹ̀kejì, kì í ṣe ìbọn gidi ni Cute Abiola gbé dání nínú fíìmù Jenifa's Diary tí wọ́n ní ó lo ìbọn. Aṣọ tí wọ́n tún ní ó wọ̀, aṣọ ọlọ́pàá, irọ́ ni o, costume lásán ni, kódà ó fẹ́ẹ́ fara jọ aṣọ àwọn síkíọ́rìtì. Ó jẹ́ kó di mímọ̀ pé gbogbo aṣọ tẹ́ ẹ bá rí nínú eré ẹ̀fẹ̀ Cute Abiola, aṣọ ìtàgé tí àwọn tó ní eré kó wá ni. Ó ṣàlàyé èyí torí ó ní àwọn èèyàn ń sọ káàkiri pé lóòótọ́ ni Cute Abiola ṣẹ̀. MC Always tẹ̀síwájú nínú àlàyé rẹ̀. Ó ní ìgbà àkọ́kọ́ kọ́ nìyí tí àwọn iléeṣẹ́ ológun yóò fa Cute Abiola létí lórí ìṣesí rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ iléeṣẹ́ ọmọ ogun orí omi Nàìjíríà. Nígbà tó ṣe ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ tó sì fi aṣọ ọmọ ogun ya àwòrán, wọ́n kìlọ̀ fún un pé kó má ṣe irú rẹ̀ mọ́, tóun náà sì tọrọ àforíjìn. Àmọ́ eléyìí tí wọ́n mú un kẹ́yìn yìí tó sì pẹ́ ní àhámọ́ ló burú jù jùlọ nínú sẹ̀ríà tí wọ́n dá fún un. Àwọn kan tilẹ̀ sọ pé bóyá kó fi iṣẹ́ navy sílẹ̀ kó gbájúmọ́ àwàdà tó ń ṣe, ṣùgbọ́n kò tí ì dájú bóyá yóò tẹ̀lé àmọ̀ràn yìí, bó tilẹ̀ jẹ́ pé àwọn olólùfẹ́ rẹ̀ kan sọ pé kó ṣe jẹ́jẹ́ nídìí àwàdà tó yàn láàyò. Àmọ́ ṣá o, èyí tó dájú báyìí ni pé yóò darapọ̀ mọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀.
Má gbàgbé láti subscribe sórí Otasansan TV lórí YouTube.
Ìròyìn eléyìí ló dàbí ẹni tó mú pankẹ́rẹ́ lọ́wọ́ o nígbà tí ẹgbẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ní ìpínlẹ̀ Ondo, ìyẹn Freelance Independent Broadcasters Association of Nigeria, FIBAN, ní ìpínlẹ̀ Ondo, tó ń sọ̀rọ̀ lórí ẹ̀sùn ìfipábánilòpọ̀ tí wọ́n fi kan ọ̀kan nínú wọn, Olóyè Gbẹ̀ngà Òwúyẹ́. Alága tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn fún ẹgbẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ní ìpínlẹ̀ Ondo, ìyẹn Ọ̀gbẹ́ni Fẹ́mi Ògúntúàṣe, ẹni táwọn èèyàn tún mọ̀ sí Àrírèmákọ̀, sọ nínú àtẹ̀jáde kan tó fi síta lọ́jọ́ Àìkú Sannde pé ní gbogbo ọ̀nà làwọn fi tako ìwà ìfipábánilòpọ̀ nítorí pé ẹ̀ṣẹ̀ ńlá ló jẹ́ níwájú Ọlọ́run, bẹ́ẹ̀ ló tún lòdì pátápátá lábẹ́ òfin. Àrírèmákọ̀ ní àwọn tí lọ́ọ́ gbọ́ tẹnu Òwúyẹ́ ní àgọ́ ọlọ́pàá tí wọ́n tì í mọ́. Àlàyé tó sì ṣe fáwọn ni pé òun kò mọ ohunkóhun lórí gbogbo ẹ̀sùn tí wọ́n fi kan òun. Ó ní Fílàní tẹ̀síwájú nínú àlàyé rẹ̀ pé èèyàn kan ni wọ́n gbìmọ̀-pọ̀ láti ba òun lórúkọ jẹ́ tí wọ́n sì fẹ́ẹ́ mú òun balẹ̀ Lọ́nàkọnà látàrí àwọn ètò ìrírí ayé tí òun ṣe lórí afẹ́fẹ́. Àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ ọ̀hún rọ àwọn èèyàn kí wọ́n yéé sọ̀rọ̀ kòbákùngbé sí Gbẹ́ngà Fílàní nítorí pé ní ìbámu pẹ̀lú òfin orílẹ̀-èdè Nàìjíríà, kò sí ìdí tó fi yẹ káwọn èèyàn máa dá a lẹ́bi tàbí kí wọ́n sọ̀rọ̀ kòbákùngbé sí i títí tílé-ẹjọ́ yóò fi gbé ìpinnu rẹ̀ jáde lórí ìṣẹ̀lẹ̀ náà. Ẹgbẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ní ìpínlẹ̀ Ondo, ìyẹn FIBAN, ní àwọn kò ṣetán láti ṣègbè lẹ́yìn ẹnikẹ́ni tí ajé ìṣẹ̀lẹ̀ náà bá sí mọ́ lórí nítorí pé ìwádìí pọ́nńbélé àti ìdájọ́ òdodo làwọn dúró lé lórí. Tẹ́ ò bá gbàgbé, ọkùnrin tó máa ń ṣe ètò orí rédíò kan tí wọ́n ń pè ní Òwúyẹ́ nílùú Àkúrẹ́ ni wọ́n ló fipá bá aláboyún kan lò pọ̀. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, ọmọbìnrin ẹni ọdún 21 ọ̀hún lọ fún ìtúsílẹ̀ ní ṣọ́ọ̀ṣì wòlíì náà ni wòlíì kóná fún un pẹ̀lú ẹ̀tàn pé ọmọ tó wà nínú rẹ̀ dábùú, òun sì fẹ́ẹ́ bá a ṣe tí ọmọ náà yóò fi wà ní ipò tó yẹ kó wà. Gẹ́gẹ́ bí ọmọbìnrin náà ṣe ṣàlàyé fún àwọn oníròyìn nígbà tó ń ròyìn ohun tójú rẹ̀ rí lásìkò tó lọ fún ìtúsílẹ̀ lọ́dọ̀ wòlíì Fílàní tó wà nílùú Àkúrẹ́, ọmọbìnrin tó porúkọ ara rẹ̀ ní Bukola ọ̀hún ṣàlàyé fáwọn oníròyìn kan nígbà tí wọ́n ń fọ̀rọ̀ wá a lẹ́nu wò. Ní báyìí, Gbẹ́ngà Fílàní ṣì wà ní olú-iléeṣẹ́ ọlọ́pàá níbi tí wọ́n ti ń fọ̀rọ̀ wá a lẹ́nu wò lọ́wọ́ lórí ẹ̀sùn ìfipábánilòpọ̀ tí wọ́n fi kàn án. Ìròyìn eléyìí ló ṣe bẹ́ẹ̀ tó ń yọmi lójú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ bí ẹni tí ọ̀fọ̀ ṣe nígbà tí wọ́n bá òkú ọmọ baálẹ̀ àtobìnrin kan níhòòhò nínú mọ́tò nídìí ìrókò. Ikọ̀ fìjìláńtẹ́ kan ní ìpínlẹ̀ Ògùn pẹ̀lú àjọṣepọ̀ àwọn ọlọ́pàá ti rí òkú ọkùnrin àti obìnrin kan ní ìhòòhò nínú mọ́tò nídìí ìrókò lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 13 oṣù kejìlá yìí. Àlàyé tí Moruf Yusuf, alūkkóró ikọ̀ fìjìláńtẹ́ náà ṣe nínú àtẹ̀jáde tí wọ́n fi síta pé lásìkò táwọn ń wọ́de kiri lọ́jọ́ náà ní nǹkan bíi aago 8 alẹ́ làwọn rí mọ́tò ayọ́kẹ́lẹ́ Toyota Camry tó ní nọ́ńbà LND 223 BV tí wọ́n páàkì pẹ̀lú ìfura ládùúgbò Àgọ́ Ẹ̀gùn ní Ìdíròkò níjọba ìbílẹ̀ Ìpókíà ní mọ́tò náà wà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, nígbà tí wọ́n yẹ inú ọkọ̀ ọ̀hún wò ni wọ́n rí i pé òkú èèyàn méjì tí wọ́n wà níhòòhò ló wà níbẹ̀, ọkùnrin àti obìnrin kan. Nínú ìwádìí ni wọ́n ti mọ̀ pé Azeez Ilyas lọkùnrin tó kú sínú mọ́tò náà ń jẹ́, àti pé ọmọ ọ̀kan nínú àwọn baálẹ̀ àgbègbè náà ni. Wọ́n ní ẹni ọdún 37 ní Deborah, ọmọbìnrin tí wọ́n bá pẹ̀lú rẹ̀. Àwọn fìjìláńtẹ́ sọ pé nígbà tí ìwádìí ń lọ lọ́wọ́ ni àwọn rí aṣọ ọkùnrin náà padà nínú gọ́tà níwájú ilé kan tí wọ́n fura sí pé ibẹ̀ lobìnrin tó kú náà ń gbé. Àgọ́ ọlọ́pàá ní Ìdíròkò ni wọ́n kó àwọn òkú méjì náà lọ fún ìtẹ̀síwájú ìwádìí. Ìròyìn eléyìí ló wọ aṣọ bí ẹni tó fẹ́ẹ́ ṣe àgùnbánirọ̀ tó sì mú abẹ́rẹ́ lọ́wọ́ bí ẹni tó fẹ́ẹ́ gba abẹ́rẹ́ COVID-19. Ní báyìí, gbogbo agùnbánirọ̀ tó ń sìnrú ìlú tí kò bá gba abẹ́rẹ́ àjẹsára COVID-19 kò ní láǹfààní láti lọ sí ìpàgọ́ ọlọ́sẹ̀ 3 NYSC. Ọ̀gá àgbà àjọ NYSC Shuaib Ibrahim ló kéde ọ̀rọ̀ yìí lọ́jọ́ Ajé, ọjọ́ 13 oṣù kejìlá ọdún yìí. Ọ̀gbẹ́ni Ibrahim ṣàlàyé pé ètò yìí yóò gbéra sọ láti ọ̀sẹ̀ díẹ̀ sí àsìkò yìí, táwọn agùnbánirọ̀ yóò tún lọ sí ìpàgọ́ fún ìgbáradì. Nígbà tí ó ń bá àwọn agùnbánirọ̀ ìsọ̀rí C sọ̀rọ̀, ọ̀gá àgbà NYSC ṣàlàyé pé àwọn agùnbánirọ̀ gbọ́dọ̀ ní ẹ̀rí tó dájú láti fi hàn pé wọ́n ti gba abẹ́rẹ́ COVID-19 kí wọ́n tó lè forúkọ sílẹ̀. Ó ní àjọ NYSC ń gbìyànjú láti rí i pé COVID-19 kò máa ràn káàkiri sí i pẹ̀lú bí ẹ̀dà COVID-19, ìyẹn Omicron, ṣẹ̀ṣẹ̀ ń ṣọṣẹ́ bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Má gbàgbé láti subscribe sórí Otasansan TV lórí YouTube.